Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أن الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدعني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run. Ayé Ànábì wa Muhammad. Àlékún ìyọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti kọjá láwọn ẹni rí. Bẹ̀rẹ̀ ní àtòrí Ànábì wa Muhammad àtàwọn tí ọba ànábì ṣiṣẹ́. Ọlọ́run lọ́jọ́ ìwà lára ànábì pé kò sí dá sí. Nígbà tó sọ pé bàdà bisimilahi Rahman rahim Muhammad Rasulullah.
محمد رسول الله والذين معه.
Ọgbọ́n Ọlọ́run ó ní ànábì.
محمد رسول الله
Ànábì tí ń jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run wà
والذين معه.
Àtàwọn tí wọ́n kọ́ ànábì tí wọ́n fi jọ ṣiṣẹ́. Gbogbo àwọn sàhábà, àwọn mẹ́rin tó gbajúmọ̀ nù wọn. Sẹ́ẹ̀dì Abubakar,
رضي الله تعالى عنه.
Sẹ́ẹ̀dì Usman, Sẹ́ẹ̀dì Umar, Sẹ́ẹ̀dì Ali karamallahu wajhahu.
رضي الله تعالى عنه. كرم الله وجهه.
Ẹ ò fi dé àwọn mubasirina bil janna, Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Àwọn àyímà bá a ṣàdúrà fún wọn kọjá níjòkó wa tó kọjá ń jò ní pé Abu Hanifa àfàgbà, Ìmáàmù Safihi, Ìmáàmù Maliki, Anafi ọmọ Hanbala, Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn. Ó fi délé àwọn àfẹ́sìn tó fi wá kàn àwọn afá ẹnìkọ̀ọ̀kan wa, bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, bàbá Sheikh Kamaludin Al-Hadabi, Ọlọ́run sábà yọ́nú sí wọn. Bàbá wa àrígbájì, bàbá àgbàgbọ́mọdé, àwọn ńláńlá náà ẹni Ọlọ́run lọ́run yọ́nú sí gbogbo wọn. Àfàgbà Sheikh Halimi ẹ̀dẹ́ Allahu ta'ala hani, Ọlọ́run yọ́nú sí Sheikh Halimi, yọ́nú sí gbogbo àwọn ọmọ Sheikh Halimi, wá yọ́nú sí gbogbo àwọn ọba tó ti lọ, bàbá ọba wa, ọba mùsùlùmí tó wà ń bẹ lónìí, Ọlọ́run ẹ bá pé ṣéwù, Ọlọ́run fi wọ́n láyà balẹ̀, fún wọn ní gbogbo ẹ̀mí àtàláfíà ara tó nara tán, àtàwọn àti tí ń jẹ́ àwọn dérí gbogbo tí ń jẹ́ àwọn àyímẹ̀sìn, àwọn àyímẹ̀ pátápátá nílọrin. Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn sí i. 40 ọdún tí Ọlọ́run bá yọ̀dá fún wọn tí wọ́n ṣe lórí yìí pé wọ́n di ìmáàmù, agbára rẹ Ọlọ́run ká kí wọ́n lójú bẹ́ẹ̀ lọ láyé. Kó o fi wọ́n sáàmì bó o ṣe fi wọ́n sáàmì dáadáa, tó fi wọ́n sẹ̀sà, fi wọ́n sẹ̀sà jálẹ̀. Bàbá ìmáàmù Màlàwí, Ọlọ́run bá lọ rẹ̀ ní wọn. Bàbá ìmáàmù Gàmbàrí, Ajánásí àgbà, bàbá arábànà ni bàbá wa imam mọ́sálásí ìdí ọba, bàbá Sẹ́ríkì Málàmí, nínú àwọn àgbàlagbà wa ni bàbá Adámbọ̀rọ̀ nù, bàbá àfa Òbándómà ìkárí gbogbo àwọn àfẹ́ẹ̀sìn tá a ní nílọrin tí ń jẹ́ àwọn àfa wa ńláńláńláńláńlá. Ọlọ́run bá a ṣe dáadáa fún wa, jẹ́ àjòkó àlàáfíà. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá ajẹ́kan rẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ibi tí a bá ìdánilẹ́kọ̀ọ́ wa dé lẹ́yìn látara yìí pé tọ́pìkì wa ta fẹ́ bára sọ̀rọ̀ dé lọ́dún yìí, gẹ́gẹ́ bá a sọ síwájú yìí pé.
Al-Islamu dinul wasatiyyati, al-Islamu dinul wasatiyya.
Ní pé ẹ̀sìn yìí, ẹ̀sìn Islam.
Dinul wasatiyya.
Ẹ̀sìn wo ni òun náà lẹ̀sìn wọ̀ntúnwọ̀nsì, mọ́sá ìṣètò òsì gbọ́dọ̀ ṣàṣejù.
Abisakumullah.
Kọ́ wà láàrin nínú gbogbo nǹkan lọ ní Islam wá bèsè ẹ̀ lélẹ́rí tá a padà máa délẹ̀ kọ̀ọ̀kan. Nínú ọ̀rọ̀ ẹ̀sìn rẹ onídìíwọ̀ntúnwọ̀nsì, nínú ọ̀rọ̀ ayé rẹ onídìíwọ̀ntúnwọ̀nsì. A ṣe afẹ́ṣe tí ń jóṣèlú ni òṣèlú ayé ni kíjọba darí nǹkan ni wọ́n nídìíwọ̀ntúnwọ̀nsì. Tí ọba ti sí ti ń jẹ́ wàsàtíyà ń bẹ́ẹ̀ yóò bàjẹ́.
Abisakumullah.
Bọ́ ọba fẹ́ yan nǹkan tó ní ọ̀yàn kó lè da, bọ́ ọba yẹn tó bá ti jóná kò wúlò mọ́.
Allah.
Wọ́n tún wọ́n sì yan ní Ìsìláàmù bẹ́sí wa lélẹ́rí, òun ni ta fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí nítorí tí ń da ayérú lónìí. Wàsàtíyà yẹn ló kó ń bẹ́ẹ̀. Ẹlòmíì láìfọ̀ ẹ̀gán tí ń lò ń rọ́ọ̀sì ara ẹ̀ léètọ́ lọ́wọ́ bọ̀ rọ́ọ̀sì rẹ̀, kéèyàn ó sì rọ́ọ̀sì ara rẹ̀ sínú sísítẹ́ẹ̀mù Ọlọ́run látẹ̀rí kàbùnà.
طبقا عن طبق فما لهم لا يؤمنون.
Lọ́jà ìwà yìí pé Ìsìláàmù ló pe wá lọ síbẹ̀. A sì ti sọ irun síwájú pé ó nítumọ̀ tó pọ̀ nínú màání ẹ̀ àbí tàrífù tí wọ́n fún oore máa ń jẹ́ bẹ́ẹ̀, ìmáa ṣe déédéé máa ń jẹ́ bẹ́ẹ̀, kí nǹkan ga à ń pè bẹ́ẹ̀. La fi ṣàlàyé fún wa yìí pé wọnú tẹ̀síìrì tí wọ́n màání tí wọ́n fún tí ń jẹ́ tàrífù rẹ̀, àrífùwà wàlmàkánà àlìyá.
Abisakumullah.
Ìkan kan náà méjèèjì ń tú àmàrùkùránì lọ́jà àmọ̀kọ́ yàtọ̀ọ̀tọ̀ ipò wàrà fàánà
أو مكانا
عليا.
واذكر بالكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا
عليا.
Fún àyàn wọn a máa pè é bẹ́ẹ̀, màkánà àlíyá wọn a pè é bẹ́ẹ̀ kí nǹkan yanjú jù, wọn a máa pè é ní àlùwàsàtíyà. Lèèyàn ló mú wa lọ yí pé láfsù yẹn láfsù ádìlù ni láfi sọ yí pé ìdílé Quraysh wọn làwọn ni wọn balance jù láàrin Lárúbáwá nasaba ń wàdára.
Wọ́n bálàsì jù láàrin Lárúbáwá àwọn Kùrẹ́sì yẹn ni wọ́n fi di ẹni abiyì. Gbogbo ẹni tó bá já pé wọ́n tún wọ́n sì lọ́rọ̀ rẹ̀ nínú ayé ọ̀dẹ ni abiyì. Ó ní bẹ́ẹ̀ náà tẹ́bù sí rèé.
وبكل رتبة وكلا هذين إن زاد قتل.
وكلا هذين زاد قتل.
Bọ́nà wàrúdí ní sọ bẹ́ẹ̀.
من تبصير وبكل رتبة.
Ó ní láàrin kọ tẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ ẹni kékọ̀ yapa níbi gbogbo nǹkan. Wàbúlí àbí kọ́ yahun.
وبكل رتبة.
Rútíbà ipò kan bẹ láàrin wọn, ipò yẹn ni wàsàtíyà.
وكلا زين زاد قتل.
وكلا هذين زاد قتل.
Wàsàtíyà yẹn ni pé ọ báláǹsì má yahun sì má yapa jù. Ó ní inzada ọ̀kanu méjèèjì kìlá azẹ́ni ọ̀kanu méjèèjì táwọn lọ bá yá jù ni àbọ̀ balawájú ni kọ̀tálí yọ̀pọ̀ yìí destroy yẹn ni.
قتل.
Lárúkọ́ni sọ pé má yẹ tàhádà huduhudallahi.
وقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد
ذلك أمرا.
Àtàkọ́ ń fà sí ìyẹn ni wàsàtíyà. Bọ́ ọ bá jẹ́ ni ó burú jù ọ̀parun, bó ìtútù jù ọ̀parun, ọbẹ̀ láàrin òtútù òburú ó fi wá máa máléjì ayé. Lọ́jà lọ síbi ìtàn bàbá olóko tó ní odidi ọgbà tọ́lọ̀ ń kẹ́ tọ́wá pín ìtọ́lọ̀ ń fún un ní fún rẹ̀ ló pín sí mẹ́ta. Ipe eléyìí lòun ọmọ jẹ pẹ̀lú fámìlì òun, eléyìí lòun ó fi máa máléjì ọrọ̀ ajé òun, ẹlẹ́kẹ̀ẹ́ta yìí àwọn aláìní lòun yà á lẹ̀ fún. Ó sì lo ayé rẹ̀ bẹ́ẹ̀ ó fi kú. Ó kú tán làwọn ọmọ ni wọ́n yí àsọlẹ̀ bàbá wọn ni wọ́n yí padà. Àsọlẹ̀ yẹn ni wọ́n yí ni wọ́n wá ń fa láàrin ara wọn. Ìpinnu tàwọn kan ní pé èyí tí bàbá wa ń ṣe nìkọ̀sọ́nà ń bẹ, gbogbo ẹ̀ pátá àwa la ní. Ọ̀kan nu wọn wá ní ẹ̀rọ wo torí bàbá wa yóò ságọ̀ kó tó ní àwọn masakinu náà níbẹ̀. Kí sọ yẹn ni Alukóhánì wá bí wà ń bẹ abátẹ̀fsírì dé nìyẹn. Àwọn ará Mọ́kà ní ń bá wí nígbà táwọn náà tayọ àlà. Ọlọ́run wá ní ẹ jẹ́ kí n sọ fún yín ẹ̀yin ará Mọ́kà, àwọn kan ti ṣe báyìí rí, ará Sáàmù ni wọ́n, àwọn àṣẹ àbùdíjẹ́ náà ni wọ́n ń sọ yí pé.
إنا بلوناهم كما بلونا أصحاب الجنة.
Bàbá Ọlọ́run á dán wọn wò gẹ́gẹ́ bá a ṣe dáwọn àjọ olóko tá a dán wọn wò ń gbà wọn tí wọ́n ti kó lérí wàsàtíyà.
إذ أقسموا ليصرمنها مصبحين.
Ọlọ́run ní lérí wọn ìbúra wọn tí wọ́n ń búra ni pé àfi kí lè ọmọ mọ̀ á jí lọ sóko wa.
ولا يستثنون.
Wọn ò fi ọ̀dọ̀ Ọlọ́run ọba sí. Àwọn tẹ̀síìrì kan tún bẹ́ẹ̀ yìí pé wọn ò tiẹ̀ tó pé bọ́ bá dọ̀la o pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run á lò oko, wọn ò wí bẹ́ẹ̀. Àwọn kan ní rárá á jí lóko lọ kó gbó nǹkan ọrọ̀ oko wa wọn ò fi ààyè èyí tí bàbá wọn fi lẹ̀ fáwọn aláìní wọn ò fi sí.
فطاف عليها طائف من ربك وهم نائمون.
Ìtayọ àlà tí wọ́n tayọ àlà ni táàfà búnúwàdí sọ yìí pé
من تبصير وبكل رتبة وكلا زين
òfin wádìí ní ọ̀rọ̀ tó bá
زاد قتل.
wọ́n ti tayọ àlà tí bàbá wọn fi lẹ̀ ìnsáàdà kọ́tàlì tó bá ti tayọ àlà ni ó parẹ́.
Ìtayọ àlà wọn àwọn Ọlọ́run nígbà wọn ti tayọ àlà wọn.
فطاف عليها طائف من ربك.
Ọlọ́run ní tí yí ń káká àwọn àlìjẹ̀nú tí pàǹkan rẹ jínù wà rọ̀wáníyà wà àwọn tí wọ́n ṣiṣẹ́ lọ́nà abẹ gbogbo ntọ́ bá ti ní yáhílù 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 rọ̀wáníyà ni ntọ́ bá ti ní tíṣù tíṣù àlìjẹ̀nú ni. Àlìjẹ̀nú tí pàǹkan rẹ hàn Ọlọ́run abá dẹ́ sínú oko náà kílẹ̀ tó máa ń gbà wọ́n sùn lọ́wọ́.
وهم نائمون فأصبحت كالصريم.
Ọlọ́run ni adé sínú oko ńgbà táwọn ń sùn oko wọn tó tutù gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ tó dùn rí tó dùn wò tó ṣe fi ṣe fáàrí ọba di tí gbogbo ẹ̀ dark ó black wá a ní kí wọ́n jẹnu wọ́n dáná sun wọ́n wá di tó dúdú birikiti.
وتنادوا مصبحين أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
Àwọn ò mọ̀ pé nǹkan kan ti ṣe.
لا إله إلا الله.
Àrùkánù wa ń fún wa ní làbárí pé wọ́n dájú lẹ́ni tí ń pera wọn yí pé ẹ tara ọ yára ọyá ọyá ẹja lọ bí oko wa tẹ bá jẹ́ ni tọ́já sí yí pé.
إن كنتم صارمين.
Ń kún tó sọ́ọ̀rì mí náà tẹ bá sọ́ọ̀rì mí náà ké kọ́ọ̀tì hù tẹ bá fẹ́ gé nǹkan yàrá pé tẹ fẹ́ ká lọ gé oko wa ká kọ́rọ̀ oko kẹ́ ká gé ọ ẹ ká kó ọrọ̀ oko wa ẹ tètè ká lọ wọ́n sọ bẹ́ẹ̀.
فانطلقوا وهم يتخافتون ألا يدخلنها اليوم عليكم مسكين.
Ọlọ́run ní wọ́n dájú lẹ́ni tí wọ́n ń lọ wọ́n ń bára wọn sọ̀rọ̀ èyí ń bá yìí sọ̀rọ̀ eléyìí ń bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ Ọlọ́run ní kí ni wọ́n ń sọ tí wọ́n ń sọ ni yí pé.
ألا يدخلنها اليوم عليكم مسكين.
Àwọn aláìní tí bàbá wa ní a máa fún ni kìí ṣe tiwa àní fún wọn á palẹ̀mọ́ gbogbo ẹ̀ tá a bá débẹ̀ ní tiwa ní ọ̀jẹ̀.
وغدوا على حرد قادرين.
Ọlọ́run ní wọ́n dájí àlá.
حرد قادرين.
Àrídìní bínú. Wọ́n bínú lẹ́ni tó bínú. Káàdì nínú wọ́n jáde oko ní ìbínú wọnú oko yìí pé aṣọ oko wa bọ́bá ṣe wà ní kílọ̀ kan nìkan ń bẹ̀ kílọ̀ kan láyè ní ń bẹ̀.
فلما رأوها قالوا إنا لضالون.
Ọlọ́run nígbà tí wọ́n róko ilẹ̀ ti pé wùràdà. Wọ́n wá rí pé àwọn ti nù àwọn òsí lọ́nà mọ́ àwọn parẹ́. Dọ́lùnà bẹ̀ náà ni pé wọ́n parẹ́.
بل نحن محرومون.
Gbogbo tá a gbójúlé náà ni wọ́n ti ṣe léèwọ̀ fún wa láìlẹ́tọ̀ sí máa yìí.
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
Wàsà tí Ọlọ́run ọba nìyẹn. Ẹnìkan so tóun dádó tún sọ pé ẹrù oore o ní tí bàbá wa sọ kọ́ yìí. Ńgbà Ọlọ́run fẹ́ dọ́rọ̀ padà sọ níbẹ̀ yẹn Ọlọ́run wa ní kọ́ọ̀lù.
قال أوسطهم.
Ẹnu tọrọ déédéé yé.
ألم أقل لكم.
Kọ́ọ̀lù àwùsọ̀tún ẹni tó gbogbo nǹkan tiẹ̀ wọ́n tún wọ́n sí ni kì í ṣe é jù.
جزاكم الله.
Ẹni tó gbogbo nǹkan tiẹ̀ wọ́n tún wọ́n sí ni ẹ̀yin ṣe é jù lọ́jọ́ ìparun bọ́ba pẹ́ tẹ̀lé márùn níwọ̀n tún wọ́n sí wọn ni ẹ̀ ní parun Ọlọ́run lẹ́ni èyí tó jẹ́ pé wọ́n tún wọ́n sí nínú wọn ọ̀rọ̀ tí ń sọ fún òun ti sọ síwájú yìí pé.
ألم أقل لكم لولا تسبحون قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
Ó tó apẹ́ ṣe tó ṣẹ̀bẹ̀hùn kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá yọtọ̀ lọ́hùn fọlọ́hùn sàkánù
حفظكم الله. حفظكم الله.
ní pé tẹ́ ẹ bá ṣe mímọ́ tẹ́ ẹ bá jálájẹ tán yìí ni tẹ́ ẹ jálájẹ dojúdé tẹ́ ẹ ṣé wọ̀n tún wọ̀n sí ni ọ̀nùkọ̀ bá máa ń rí báyìí ẹ máa tó.
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
Wọn làwọn ti ṣàbòsí fèrè ara wọn, àwọn ti tayọ àlà ńgbà tí ò bá mọ́ fọlábòsí làwọn.
فأقبل بعضهم على بعض يتلاومون.
Ìmọ̀fẹ́ lò ní wàsàtíyà gbogbo ẹjọ́ tí wọ́n kọjú síra wọn tí wọ́n ń lò ní ó ti léètì nǹkan ti bàjẹ́.
Ǹjẹ́ gbogbo ẹjọ́ tí wọ́n ṣe láàrin ara wọn ó ti léètì, gbogbo nǹkan ló ti bàjẹ́.
الإسلام دين الوسطية، الإسلام دين الوسطية.
Nítorí tó bá mú yẹn tó bá wà láyé, tó bá fi lè ṣe tá à ń pè ní wàsàtíyà, tó bá balance, làwọn àfáà fi sọ yìí pé wàsàtíyà yẹn kéèyàn balance yẹn.
يوصف بها الإنسان الجليل بين القوم.
Yìí máa ń sọ̀yàn di kíni? Jẹ̀líl, ìyẹn pàtàkì, ìyẹn ńláńlá, bẹ́ẹ̀ náà lẹ́kọ̀ọ́ láàárín àwọn àjọ rẹ̀.
ويقال رجل وسيط أي يسيب.
Ẹ yóò jẹ́ wọn máa sọ pé "Ah, arákùnrin yìí ọmọ balance pípọ̀ asib, ẹni tó rí gbogbo nǹkan ni." Ẹni tó fi wá mọ̀ pé asib wàsàtíyà ní ń jẹ́ bẹ́ẹ̀, wá lọ sí suratu Nisa.
حفظكم الله. وابتلوا اليتامى
حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
ومن كان غنيا فليستعفف ومن كان فقيرا فليأكل بالمعروف.
فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم وكفى بالله حسيبا.
Wàsàtíyà.
حفظكم الله.
Òun lọ gbàtà Kùránì sọ yìí pé
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح.
àwọn ọmọ òrukàn yẹn tí bá yìí máa rí bẹ́ẹ̀ inú ètò Islam, bí bàbá bá lógún tógun bàbá pọ̀, àmọ́ ọmọ tó filẹ̀ wá kéré, wọn ò tí ì dé éèjì téèyàn mójútó nǹkan. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ ń gbà míì, ọwọ́ ẹlòmíì àtètè jí sówó ajísọ́lá ikú àwáyá. Àwọn ọmọ rẹ̀ ò tí ì tó dádó, wọn ò tí ì tó dúkìá tó filẹ̀ kọ́ńtúrò, wọ́n wà yẹn bàbá àṣekú nípẹ́tọ̀ ìwọ máa bá wọn mójútó títí táwọn ọmọ oní nǹkan tí wọ́n ò fi tójú bọ́, tí wọ́n bá ti tójú bọ́, má pè é lógún rẹ̀. Ẹ̀mí náà lẹ́tọ̀ọ́ sí i, lọ ilé rẹ kọ́ lọ kílèmù ẹ̀tọ́ tiẹ̀ ni o.
حتى إذا بلغوا النكاح.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ yí pé
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح.
lọ́dún ọ̀tá àmà Ọlọ́run ní àwọn ọmọ òrukàn ni ẹ ṣèdánwò fún wọn, ẹ gbé wọn yẹ̀ wò, tẹ́ ẹ bá gbé wọn yẹ̀ wò.
حتى إذا بلغوا النكاح.
Ẹni tó jẹ́ gbé wá ni pé àtà ìsàbálàgùn nìka, ẹni tí ó fẹ́ yàwó eré ẹ̀ ti pé.
حفظكم الله.
Lọ́jọ́ lọ́hùn ó sọ ọ̀rọ̀ gbéyàwó pọ̀ mọ́, tẹ́ ẹ bá ti máléjì ẹ̀ dé éèjì tó tó gbóbìnrin sílé tó tó fẹ́yàwó.
Ǹjẹ́ ẹni tí ó fẹ́yàwó orí rẹ̀ ti pé?
فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم.
Ọlọ́run ní tẹ́ ẹ bá wá fúra mọ̀ rúṣídá ń pé wọ́n ti di gìrì pa, Ọlọ́run ní ẹ dá nǹkan wọn.
فادفعوا إليهم أموالهم.
Yáyá Alukurani nìyẹn, àmúwálà ń kèé sowó yìí nìkan ni wọ́n ń pè lówó, náírà àbí dọ́là àbí pounds àbí sefa àbí euro àbí rìálì, òun nìkan kẹ́ ń pè lówó. Gbogbo téèyàn bá ní kápá lérí wọ́n ń pè lówó.
وكل ما لك مالك، وكل ما لك مالك.
Gbogbo tí òkú ní tí ń jẹ́ property rẹ̀, ilẹ̀ lè wà ń bẹ̀, owó lè wà ń bẹ̀, ilé lè wà ń bẹ̀, oko lè wà ń bẹ̀, nǹkan míì bíi kọ́mpìnì ńláńlá lè wà ń bẹ̀. Ọlọ́run ní ẹ dá padà fún wa.
فادفعوا إليهم أموالهم.
Ọlọ́run ní ẹ dá dúkìá.
Àwọn owó wọn ẹ dá padà fún wọn.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jẹ dúkìá wọn níjẹ ti israf, iná àpà tí wàsàtíyà ò ní sí bẹ́ẹ̀.
وبدارا أن يكبروا.
Wọ́n bìdára njọ́ mi wọn bá sọ Yorùbá máa wọnú Lárúbáwá kò sí ti ń jẹ́ bìdára kí wọ́n máa dọwọ́ rú.
Ṣé kò sí ní jẹ́ bìdára òun náà ní kéèyàn máa dọwọ́ rú.
Bìdára. Bìdára màdára. Ẹ máa dọwọ́ rú tẹ́ ti rí pé wọ́n fẹ́ dàgbà ó wá bẹ̀rẹ̀ sí ní dọwọ́ rú, ti rí pé ó ti tásìkò tí wọ́n gbógun, ó wá ń dọwọ́ rú. Ọlọ́run ni ẹ má ṣe bẹ́ẹ̀.
ومن كان غنيا فليستعفف.
Gàníyà Ọlọ́run ní máa wo yáyà bí Ọlọ́run dá sí tí Islam dá sí. Òkú lè fi dúkìá lẹ̀ kọjá pé ní fẹ́ jẹ́ bàbá àsìkú ní èso lòsì. Ọlọ́run ní tí wọ́n bá fi dúkìá lẹ̀ tí wọ́n ní èso lòsì, wọ́n kàn fi ọ́ ṣe pé kọ́ ọmọ mójútó ní ojúlówó ayọ̀ òtí ní wọn náà lọ́nà tó lè gbà ní Ọlọ́run ní fàálì.
يستعفف.
Inú tí wọ́n fi lẹ̀ ń ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀. Wọ́n rí rí fà wo nídìí ẹ̀ mọ́. Fàlíẹ̀sítẹ̀fì Ọlọ́run ní ṣe ń fúfú yẹ fáwọn ọmọ yìí.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Wàsàtíyà náà lọ́fẹ́ mú wá. Gàníyà fàkírà Ọlọ́run ní ìwọ tó ní tó jólówó tí wọ́n ní òun mójútó, Ọlọ́run ní ṣe jẹ́jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàkírà ìwọ tó wá jóló.
فليأكل بالمعروف.
Dúkìá yẹn tí ó wọ̀ lójú pé kó kó gbogbo ẹ̀, Ọlọ́run ní jẹ́ níjẹ́ ọmọlúàbí.
فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم.
Ọlọ́run tẹ bá ṣe tátẹ́ dà padà fún wọn, má pè wọ́n níwọ nìkan, ẹ̀yin ọmọ ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọ àbúrò mi, ẹ máa bọ̀, ẹ wá gbógun bàbá yín. Ọlọ́run ní rárá jó ní wítínẹ́ẹ̀sì bàbá fẹ́ dógùn wọn padà fún wọn.
فأشهدوا عليهم.
Ọlọ́run ní fi wítínẹ́ẹ̀sì sí pẹ̀lẹ́rì sí.
وكفى بالله
حسيبا.
Ọlọ́run ní àtiwọ́ tá a ní oní kọjẹ́ níwọ̀n, àtiwọ́ lòsì tó ní tá a ní òfin làákàyè jẹ́, àtẹlẹ́rìí tí wọ́n pè sí bẹ́ẹ̀ ṣe wù kẹ́sẹ̀ tó wá kàfà àbí.
بالله حسيبا.
Wà ní wásátú ọ̀rọ̀ náà. Àsìbàn tí wọ́n bá ní rọ́jùlọ àsìb rọ́jùlọ wá sí ìtọ̀. Wípé àsìb wọ́n gbé ẹ̀yìn bá balance tán nù kan ni wọ́n máa fi sọ yìí pé.
رجل وسيط ورجل حسيب.
Ń já sí pé wàsàtíyà yẹn Ọlọ́run ọba tá à ń sọ ni kéèyàn ó dúró déédéé nínú gbogbo nǹkan kọ́ wà níwọ̀ntúnwọ̀nsì ìtí Ìsìláàmù fẹ́ jù tó sì ròyìn pé ọ lè lónù gbèsè ayé rẹ tí ó mọ balance nìyẹn àti inú ọ̀rọ̀ ẹ̀sìn.
الإسلام دين الوسطية، الإسلام
دين الوسطية.
Wàsàtíyà yìí ni tó bá lọ sí Suratul Fatiha, wàsàtíyà yìí lọ́lọ́run fẹ́ tún bẹ́ẹ̀ ìgbà tí ń bá bọ̀ látòkè.
الحمد لله رب العالمين الرحمن الرحيم
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ó ní ìdínà
صراط المستقيم.
Ó rí pé ńgbà tó fúnra rẹ̀ ó wàá fọ sí mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀.
صراط الذين أنعمت عليهم.
Siratal ladina an'amta alayhim àkọ́kọ́ nìyẹn.
غير المغضوب عليهم ولا الضالين.
Àti sirata kan náà ni sirata magdubina alayhim.
الله أكبر.
Sirata kan náà ni.
وصراط الضالين.
Sirata kan náà ni mẹ́tẹ̀ẹ̀ta ni. Ìgbà tó wá fẹ́ ọ̀fọ̀ ni wọ́n sọ yìí pé ayé siratal mustaqim.
أي صراط الذين أنعمت عليهم.
Wàhún.
وهم أهل الهداية والاستقامة والطاعة لله ورسله.
Ojú ọ̀nà tí ń sọ ni ipe ìdínà siratal mustaqim, ọ̀nà siratal ladhi an'amta alayhim, òun ni pé àwọn tá à ń sọ yẹn.
أهل الهداية والاستقامة.
Àwọn ni ahlul hidaya, àwọn tí wọ́n wà lórí ọ̀nà mọ̀ gan.
والاستقامة.
Wàlísìkámàtì, àwọn ni wàsàtíyà, nítorí istikama náà mọ̀ tó wàsàtíyà ń gbà mí.
Ìjẹ́ ìsìnkọ́mọ̀ àmọ́ tó wà tàbí ẹ̀ ń gbà mí.
Èyí tí ń jó tó wàsàtíyà ni yí pé kí ló dé tọ́lọ̀ ń sọ fún àná pé fastakim.
كما أمرت.
Ó tún wá gbé apádà ipe wàlá stakamu.
ولو استقاموا على طريقتي لأسقيناهم ماء غدقا.
Wàlá stakamu.
لو استقاموا على طريقة.
Wàsàtíyà nu.
حفظكم الله.
Lọ́lọ́run fẹ́ tírìtì ń bẹ̀ ń pé tọ́wọ́ ẹ̀kọ́ sì lọ dúró.
على طريقة.
Ala Àtọ̀ríkọ̀ tọ̀ríkọ̀ wọn ni àlùwàsàtíyà istikama mọ̀tò wàsàtíyà ipa àwọn tá à ń sọ yìí, àwọn ẹni halul hidaya.
والاستقامة والطاعة لله ورسله.
Wọ́n tẹ̀ lọ́lọ́run, wọ́n tẹ̀ lójíṣẹ́ ọ̀kanu.
وامتثال أوامره وترك نواهيه.
Sífà àwọn náà ló ń ṣe lọ.
وزواجره.
Yàní pé gbogbo ntọ́lọ̀ ni wọ́n má de díẹ̀ tọkọ̀ fún wọn, wọ́n gbé jù ú lẹ̀ ntọ́ jágbe mọ́ wọn bẹ̀ pé àfẹ́ yín bí wọn ò débẹ̀. Àwọn nìyẹn, àwọn ni alladina alhamta
عليهم غير صراط المغضوب عليهم.
Àwọn ẹlẹ́ẹ̀kejì nu.
وهم الذين
Àwọn tọ́lọ̀ ń bínú lélẹ́rí, àwọn wo ni?
وهم الذين فسدت إرادتهم فعلموا الحق وعدلوا عنه.
Èròǹgbà wọn, wọ́n bàjẹ́.
لا إله إلا الله. فعلموا الحق
Wọ́n wọ́n wá máa ti ń jò tọ́pọ̀ tọ́ ni, àmọ́ òótọ́ òun kọ́.
وعدلوا عنه.
Wọ́n yí padà sí nǹkan mi, wọ́n kẹ́yìn sí i, wọ́n rò tọ́, wọn ò tẹ̀lé òótọ́. Àwọn ẹnì kejì nu. Ẹlẹ́kẹ̀ẹ́ta wọn ni yí pé.
ولا صراط الضالين.
Ọ̀nà àánú àwọn wo ni?
وهم الذين فقدوا العلم فهم هائمون في الضلالة لا يهتدون إلى الحق.
Mọ̀lánà Sheikh Adam ẹ̀dẹ́
الله
تعالى عنه.
Nígbà tí bàbá fẹ́ pín àyìnbọn kan, wọ́n wá pín sí mẹ́rin. Àmọ́ èyí tó burú jù ní àyìnbọn kan, òun ni jahilu murakkab. Kí ni wọ́n ń pè ní jahilu murakkab? Ẹni tí ó mọ̀ tí ò tún gbà kó wọn mọ̀.
Ǹjẹ́ kí ni wọ́n ń pè ní jẹ́ ìlú mùrákọ́bẹ̀ ní tí àmọ̀ tí ó tún wá mọ̀ kó wọn mọ̀?
Ẹni tí ó mọ̀ tó gbà kó wọn mọ̀, òun lè mọ̀ kọ́ mọ̀, ó gbà pálá ìmọ̀ nu, ó fẹ́ lẹ́ẹ̀dì nu.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ òun àmà ọgbà pálá ìmọ̀ kẹlẹ̀ òun ọbẹ̀ lẹ́nìí ní.
Àmẹ́ni tí ó mọ̀ kò tún wá gbà kó wọn mọ̀.
Ẹni tí àmà kò tún wá gbà kó wọn àmà.
Òun ti sọnù kú lọ́nà yẹn yẹn.
Irú ẹni bẹ́ẹ̀ ó ti sọnù kó lọ́nà yẹn.
Ó ní tó ra wọn.
صراط الضالين.
Àwọn làwọn tọ́já sí pé.
فقدوا العلم.
Kò tiẹ̀ sí mà kankan fún wọn, wọ́n ṣàfẹ́kù mímọ́.
وهم هائمون في الضلالة لا يهتدون إلى الحق.
Àìmúnà wọ́n ń dààmú dàpọ̀.
في الضلالة.
Inú àánú làwọn ti ń sẹ̀mí.
لا يهتدون إلى الحق.
Wọn ò róòtọ́, wọn ọ̀rọ̀ náà. Èwo wà ní wàsàtíyà nu mẹ́tẹ̀ẹ̀ta àti wàsàtíyà ni.
فالصراط المستقيم إذن هو الوسط.
Sirat
المستقيم.
Má fọ́ọ̀lù sọ́nà àwọn ẹni tọ́lọ̀ ń bínú sí, má sì fọ́ọ̀lù sọ́nà àwọn ẹni àánú. Pílẹ̀sì ara rẹ mùsàkìm dúró lérí ọ̀nà àmà, àwọn tó pé lérí ọ̀nà àmà ni wọ́n wà, wọ́n sì ní tìkámà lórí rẹ̀. Ntọ́lọ ni wọ́n má ṣe, wọn ò ṣe é. Gbogbo ntọ́jà gbọ́n bẹ́ẹ̀ wọ́n kó ń bẹ́ẹ̀ ntọ́pa aláṣẹ pé tí mo fẹ́ kẹ́ ṣe ni òun ni wọ́n ṣe. Èyí ń lọ fi lè balance. Tọ́ ọ bá lọ ṣàṣejù bọ́ sójú ọ̀nà àwọn tó bínú sí ọ̀parun. Bọ́ ọ bọ́ sójú ọ̀nà àwọn ẹni ẹnu ó wéṣì, àwọn ẹni àánú ó wéṣì. Wàsàtíyà gbogbo eléyìí tá à ń sọ yìí tàrífù ni o. Nígbà kí ni wọ́n ń pè ní wàsàtíyà? Ọ̀ ń bọ̀ wá bí tá àtẹ̀ wá fẹ́ ṣiṣẹ́ lé gangan. Ẹ̀yìn wọn ni wọ́n wá ní wàsàtíyà tá à ń wí yìí gan. Kí la lè gbé fáwa mùsùlùmí?
ويقول العلماء شعار المسلمين، يقول العلماء بأن الله تعالى لم يؤت أمة شعارا يميزه عن غيره إلا لأمة الإسلامية المحمدية.
Lógò ni, lógò tọ́lọ̀ ń fún àwa mùsùlùmí ni tó fi dá wa sàlẹ́sà láàrin àwọn ìjọ tó ti rán síwájú kànábì tó dé. Kò sí ìjọ kan tọ́lọ̀ ń fún ní lógò ni. Àwa ló fún àwa ìjọ ànábì, àwọn ahúmọ̀ ta ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwa lọ́lọ́run fún ní lógo wàsàtíyà láàrin gbogbo wọn pátápátá. Nígbà lógo yìí o, níta báyìí ti pè ní lógo Ọlọ́run tá a pè lámì Ọlọ́run, á tẹríba fún ni. Ó sì bàbàrà rẹ̀. Tó o bá ti bàbàrà ń tá a pè lámì Ọlọ́run, ọ̀dọ́ mọ́ náà.
ومن يعظم شعائر الله
Má àyà ń fi wá.
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Azimu sha'air Allah. Kí ló jẹ́ kọ́lọ́hún ó mú wá? Bọ́ ọ bá dé Mọ́kà nísìnyí, àwọn sha'air Allah tọ́lọ́hún pa tí ń sọ wọ́n pọ̀. Makama Ibrahim ń bẹ́ńbẹ́, Safa ń bẹ́ńbẹ́, Marwa ń bẹ́ńbẹ́, Hajar al-Aswad ń bẹ́ńbẹ́, aṣọ ara mi ń bẹ́ńbẹ́. Ìwọ tó wá wà lé tọ́lọ́hún ọ̀fọ̀ náà mọ̀, tó ń pa nkájà káàkiri ilẹ̀, tó ń sáwó àbí di nǹkan mi ló ti ń pa nkájà. Ọlọ́run wá fẹ́ fọ̀nà mọ́, ó ti ọlọ́mọ́ká ọwọ́ adémọ́ká wá ní ọgbára mi àbúrò yẹn tó agbára mi bí àkọ́tì ẹ̀ yàtọ̀ níta ń ṣe ńlé náà ni ájì rẹ ti bàjẹ́. Ọlọ́run tó ọba ti fojú kàn bẹ́ẹ̀ mọ́ká máyọ̀
يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Asim ẹni tó bá ti pálé tó pàtàkì ní ti máa ń jẹ́ lógo èmi Ọlọ́run ń bẹnu pé ẹnìyẹn bẹ̀rù àwọ̀ Ọlọ́run. Lógo àwa mùsùlùmí ni wàsàtíyà yẹn. Tọ́lọ́run ò fún ìjọ kan síwájú nítorí wàá mọ̀ bẹ́ẹ̀ àyà tó fún wa wà lọ sí Suratul Baqara.
حفظكم الله. سيقول السفهاء من الناس.
ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب.
يهدي من يشاء إلى صراط مستقيم.
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء.
لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا.
وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول.
ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله.
وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرءوف رحيم.
Sọ yí pé
ويقول السفهاء من الناس.
bí àdámá àwọn ọmọ èèyàn láyé tẹ́ẹ̀ni a bá pè ní lídà àbáṣíwájú tó bá ṣe nǹkan, wọn ò ní farabalẹ̀ kí wọ́n ní sùúrù tí wọ́n fi máa complain. Irú ẹ̀ ló sì wọ́n ń gbà wọ́n rà nábì, wọn ò mọ̀ pé kò ṣe pẹ̀lú ìfẹ́nu, ń ṣe pẹ̀lú mẹ́sẹ̀gì ni. Tó yíjú kò omi tí ń dájú kọ tẹ́lẹ̀ tọ́nà ní tó máa dájú kọ bí wọ́n wá ní kí ló dé, àwọn àsùnfà ha máa gbọ́tọ́ lọ́nà pè wọ́n.
يقول السفهاء من الناس.
Ọlọ́run ní àwọn òmùgọ́nù àwọn èèyàn bẹ́ẹ̀ bá wá gọ̀ ní kẹ́ ẹ fẹnu họra ẹ̀ ní sùúrù kẹ́ ẹ farabalẹ̀. Ọlọ́run ẹ sì farabalẹ̀. Ọlọ́run àwọn òmùgọ̀ nínú àwọn èèyàn wọn.
ما ولاهم عن قبلتهم التي كانوا عليها.
À ń kí bọ́lá ti kánú. Ibi tá a ti mà tá à ń dájú kọ kírun kí ló tún mú wa kó ń bẹ̀ títí tó ń kọjú síbòmíì.
قل لله المشرق والمغرب.
Ọlọ́run nírẹ̀ ànábì bá ń sọ fún wa pé kí ló kàn wọ́n. Sọ fún wa pé masirika àti magrubi bọ́ ọ bá dájú kọ bí tọ́ dájú kọ má tọ́ dájú kọ bí àti bùyọ òrùn àti bùyọ òrùn èmi mo ní.
يهدي من يشاء إلى صراط مستقيم.
Ẹni tó bá wèmí Ọlọ́run lèmi fi mọ̀nà ní pílẹ́sì rẹ̀ sọ́nà pé mo fẹ́ kọ́ ọ lọ nìyí.
وكذلك جعلناكم أمة وسطا.
Àlìná wà sátá. Lógo yẹn àwa mùmíní àwa wúmà nábì nìkan la ní Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀ fà nábì kan ìjọ ànábì kan síwájú rí. Pé ummata wasata. Ọlọ́run ní ìjànàkùn Ọlọ́run ní mo ṣe yín sẹ́ ummata wasata, mo ṣe yín ní ìjọ àárín gbùngbùn.
جعلناكم أمة وسطا. حفظكم الله.
Ẹ má tẹ̀ síbí, ẹ má tẹ̀ síbí, ẹ pílẹ̀tì ara yẹn wà láàrin.
لتكونوا شهداء على الناس.
Ọlọ́run ní tọ́jà ń ṣe yín bẹ̀ ni pé ẹni bá ṣàṣejù àbọ̀ ṣàṣe ètò kẹ́ ẹ lè jẹ́ witness. Kí àwọ̀ ṣàṣejù ń bẹ̀ wò ó ṣe é tó o.
ويكون الرسول عليكم شهيدا.
Ọlọ́run ní kéésà yìí nìkan bẹ́ẹ̀ yóò ṣe máa ṣe lẹ́ni mọ́ná sí yín òjíṣẹ́ yín tí jẹ́ Muhammad òun náà máa ṣe ẹ̀yin á máa ṣe tiyín láàrin àwọn èèyàn òun á máa ṣe tiẹ̀ láàrin àwọn anábì Ọlọ́run yóò máa tún jẹ́ ṣẹ̀ṣẹ̀
شهيدا عليكم وما جعلنا القبلة التي كنت عليها.
Ọlọ́run ni yóò máa jẹ́rìí ṣiṣẹ́ wọn à ń padà bọ̀ wá bẹ́ẹ̀. Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ ibi tó ń dájú kọ mo fẹ́ kó mbẹ́ náà ni nítorí mo àwọn kí tó bá ti kó tó kọjú síbòmí mo fẹ́ fi mọ àwọn wo lọ́tẹ̀lé ọ. Àwọn àwo ni mùmíní mùmíní ní tẹ̀lé
إلا لنعلم. نعم.
àtẹ̀lá síwájú ẹ̀ pé hàn wọ́n rọ́ǹgì yóò nídìí
Jẹ́ mùmínì òun ní tẹ̀lẹ́síwájú àánú ọ̀rọ̀ǹgì.
yóò nídìí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀.
Yóò ní ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀.
Kí ni wọ́n tún wá ṣe yìí sí nísìnyí?
Kí ni wọ́n tún wá ṣe lẹ́yìn sí nìsín?
Wàhálà tí wọ́n náà tiẹ̀ pọ̀ járe.
Wọ́n lẹ̀ tí wọ́n náà ti ẹ̀pẹ̀ jàre.
Ẹni Ọlọ́run là á sì ń pè wọ́n.
Ẹni Ọlọ́run là ń pè wọ́n.
Ọlọ́run ní èmi máa dálẹ̀ ni
Ọlọ́run ọba ní èmi Ọlọ́run ọba yìí máa dálẹ̀ ni.
kí n fi mọ àwọn owó wọn tẹ̀lé ọ gan-an kí n sì lè fi wọ́n hàn wọ́n náà tí wọ́n rò pé wọ́n tẹ̀lé ọ tí wọ́n tẹ̀lé ọ.
Kí n fi mọ̀ ọ́ wọ́n ni wọ́n tẹ̀lé ọkẹ́. Kí wọ́n lè fi wọ́n àwọn náà pé kó o rò pé wọ́n tẹ̀lé ní wòsàn tẹ̀lé wọn.
Ọlọ́run ni mo yí bùdájú kọ yín mo yí padà mo ní ọkọ̀ jísọ̀ tí ẹlẹ́ tí kúta léyà.
وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول
Ó ṣeun. Nínú àdámù ká lè máa tẹ̀lé ní gangan tó tẹ̀lé rẹ̀ ànábì.
ممن ينقلب على عقبيه.
Yàtọ̀ sẹ́ni tí ń fọkàn tẹ̀lé ọ tára rẹ̀ ti padà.
وإن كانت لكبيرة إلا على الذين هدى الله.
Ọlọ́run láwọn tí ó tẹ̀lé ọ délẹ̀ lérí ee Ọlọ́run ló tóbi ẹrù tó tóbi ni àwọn alágbà tí wọ́n gbà tí wọ́n gbà tán. Ọlọ́run lẹ́rù tó tóbi ni Ọlọ́run ní ńlá ẹlẹ́dínà
إلا على الذين هدى الله.
àfàwọn tó bá jẹ pé wọ́n wà lérí wàsàtíyà Àwọn tá a bá fọ̀nà mọ̀, àwọn ẹni wọ́n kò lórí ọ̀nà nígbà kan.
وما كان الله ليضيع إيمانكم.
Kéwú méjì lọ́wọ́ à ń bẹ̀, o lè tu ní ti yí máa ní gbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì kéwú bẹ̀ ní pé àwọn kan náà àwọn sàábà ti tẹ̀lé ànábì lérí kíbúlà tí wọ́n ń dájú kọ tẹ́lẹ̀, eré bẹ́ẹ̀ wọ́n sì kú sí. Ńgbà tí òfin wá dé pé ẹ má kọjú síbẹ̀, ọmọ ẹbí ni kẹ́ ẹ má kọjú sí, àwọn ọmọ ìyá àwọn sàábì ekú wa ń banújẹ́ pé àwọn tí wọ́n ti wá dájú kọ ànábì kírun tí wọ́n tẹ̀lé kírun ní kíbúlà àtọ̀hún yìí. Ajá pé ibi tá a dájú kọ tẹ́lẹ̀ kọ̀tọ́ nìyẹn, sírun tí wọ́n kírun sí ò wéèsì. Gbogbo wàhálà tí wọ́n ṣe fún sí ọ̀já sásán, Ọlọ́run wá ń sọ yìí pé.
وما كان الله ليضيع إيمانكم.
Wọ́n wà ní famakana Allahu liyudila amalakum.
لكم.
Nípasẹ̀ yìí ń ẹ fọ́ sọ wọn mọ iṣẹ́ wọn àníra láre.
إن الله بالناس لرءوف رحيم.
Ọlọ́run mọ láàánú kọjá báwọn kí n da sẹ́yìn nù.
Ìyá Ọlọ́run abẹ́ni wọn láàánú ti kọjá kí n da sẹ́yìn nù.
Kódà bọ́ fẹ́ dànù èmi gbà.
Bọ́bá dànù èmi Ọlọ́run ọbọ̀
Bọ́ bá fẹ́ dànù.
Bọ́ bá fẹ́ da iṣẹ́ ara ẹ̀ nù.
Bọ́bá fẹ́ dájẹ́ ara ẹ̀
Ìtún nígbà kọ́ dànù. Kẹ́ máa wò pé gbogbo iṣẹ́ wọn sì ti waste náà nù. Ọlọ́run kò lè rí bẹ́ẹ̀. Iná láàbì náà ti lára ó Látara yìí pé àwa ni Ọlọ́run fún ní lógo yẹn, ó sì fẹ́ ká jẹ́ witness báyìí nábì wa náà ó ṣe jẹ́ witness làwárà dìísì lọ́dọ̀ ìmáàmù Buhari.
رؤوف رحيم.
Ìmáàmù Buhari wa ń sọ yìí pé.
عن أبي سعيد الخدري عن النبي صلى الله عليه وسلم.
Sa'id al-Khudri lọ́gbà díìsì náà wá, ó ń látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam.
يدعى نوح يوم القيامة فيقول لبيك وسعديك يا رب.
Tọ́ ọ̀rọ̀ tí wọ́n bá Nuhu sọ níjọ́ bí dàrí kíámà, wọ́n pè ìwọ Nuhu yóò ní wọ́n ní ìwọ Olúwa mi, wọ́n pè Nuhu, Nuhu ní labbaika.
وسعديك يا رب.
Mo jẹ́ tiẹ̀ wọ Ọlọ́wọ́n ọba mi o.
فيقول هل بلغت؟
Kéèsì délẹ̀. Masuliya tó ga jù. Wọ́n bá wọ ẹlòmíì lórí Facebook láyé lónìí, tóun náà dẹ́ngẹ́ láwà ní tí ń ṣe wọ́n ní ẹ̀ ó ṣe àgbákò ọmọ. Kọ́ ọmọ jẹ́ ẹni tí ń tẹ̀lé yẹn, àláfíà wà ń bẹ̀ fún ọjọ́ ẹni tí wọ́n ń tẹ̀lé lọ. Ẹni tí wọ́n ń tẹ̀lé ọrùn rẹ̀, ẹrù tí ń bẹ lọ́rùn rẹ̀, báwo ni ó ṣe bọ́lẹ̀ wájú Ọlọ́run? Ìjọ bí bọ́lẹ̀ ni o. Núhù ó ti dé, ìwọ làkọ́kọ́ òjíṣẹ́, ǹjẹ́ o jíṣẹ́ fún wọn? Àwọn tá a rán ọ sísọ jẹ.
فيقول نعم.
Núhù ní Ọlọ́run mi mọ́ jẹ́.
فيقال لأمته هل بلغكم؟
Bọ́lọ̀ ń bá fi mọ lọ́dọ̀ Núhù ni àláfíà bàbá. Ọjẹ́ yóò ní Olúwa mi mo jíṣẹ́ fún wọn, gbogbo iye ọdún tí mo lò láàrin wọn nítorí ní àwọn òbí Ọlọ́run lọ́dọ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin túmọ̀ rẹ̀ wá.
هل بلغكم؟
Só jíṣẹ́ fún yín.
فيقولون ما أتانا من نذير.
Ee, làwa náà ṣe lọ yìí o. Njọ́ tí binibini bá bini pé sùlè sọ jẹ́ tí mo ní mo jẹ́ ẹ ọlọ́mọdé ta kò mí pẹ́ rí mi o.
Àmín. Àmín.
Má àtàní mi nà sí. Nígbà àwọn àjọ rẹ̀
فيقولون ما أتانا من نذير.
Àròjíṣẹ́ kankan o. Má àtàní mi nà sí. Olùkìlọ̀ kan ò dé wá bá wa kó jíṣẹ́ fún wa o, tó lóun jíṣẹ́ fún wa á rí.
فيقول
Tọ́.
ما يشهد لك.
Tó nú tani ọ̀wá gbẹ̀rí ẹ̀ jẹ́ níwájú mi Ọlọ́run lónìí. Nígbà tí olójíṣẹ́ àwọn ọmọ ọ̀run ọsí nì wọ́n láwọn ò rí ọ, ta lẹni tí wọ́n gbẹ̀rí rẹ jẹ́ níwájú mi lónìí?
ويقول محمد وأمته.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
محمد وأمته. محمد وأمته.
Sallallahu alayhi wa sallam.
Ibi tí Anabi Nuhu ti ń gbọ̀n, Anabi Nuhu ń gbọ̀n pépépé wájú Ọlọ́run pé ee iṣẹ́ ẹgbẹ̀rún ọdún ó ṣòfò, 1000 plus. Ọlọ́run ta ni ó gbẹ̀rí rẹ jẹ́ wọn rán ọlọ́jẹ́ ọba tó kàn pamọ́ sí. Àwọn ẹni wọn rán sí ni wọ́n sọ yípa àwọn òrójíṣẹ́ kan yìí ta ni ee ọ̀nà àti ọgbẹ̀rí mi jẹ́ ànábì àtàwọn ìjọ rẹ̀ ní. Fàyẹ̀kúlù Muhammadun.
وأمته.
Ó dà nábì ọgbẹ̀rí mi jẹ́, àwọn àjọ rẹ̀ náà sì gbẹ̀rí mi jẹ́.
فيشهدون أنه قد بلغ، فيشهدون أنه قد بلغ.
Gbogbo àwọn wúmà nábì pátápátá tó bá jọjọ mẹ́rin àríkè ọ̀gá wa tí jẹ́ ànábì wọ́n wà ní ajẹ́rìí àná u.
قد بلغ.
Núhù yìí ó jíṣẹ́ tó ọ̀ràn làlùkùránì fi sọ pé.
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس.
Ja'alnakum
أمة وسطا لتكونوا شهداء على الناس.
Ẹ jẹ́ húmà wo ni wasata ni àlùwàsàtíyà nìyẹn, kẹ́ ẹ jẹ́ ìjọ àní gbogbo ìjọ wọn tí wọ́n sì kẹ́ ẹ lè bá a jẹ́ lẹ́rìí tí wọ́n náà bá ti tẹ̀rí sínú ọ̀kanu méjèèjì iná àìṣètò àbá ìṣejù, báwo ni wọ́n náà ṣe jẹ́rìí sí kanú ẹ̀? Ọ̀làpọ̀ àwọn òmùràrà ọmọ ànábì òmùràrà ànábì òmùràrà lọ́jẹ́ kẹ́rì oyin sì fún wọn láti jẹ́ pé lógò yẹn lógò wa ni lógò àwọn mùsùlùmí lọ́lọ́wọ́n bá fún lọ́kàn náà àwọn sàhábà.
ويقول الصحابي الجليل عبد الله بن عباس.
Abdullahi ibn Abbas.
وقال بأن قوله تعالى أمة وسطا معناه.
Abdullahi ibn Abbas ó ní gbólóhùn Ọlọ́run tó sọ pé ummatan
وسطا.
Ó ní túmọ̀ rẹ̀ ní yí pé.
هم المسلمون بين النبي صلى الله عليه وسلم وبين الأمم.
Ó ní ìtumọ̀ ẹ̀ nípa àwọn mùsùlùmí láàrin ànábì wọn àtàwọn umam àwọn ìjọ tó ti kọjá, wọ́n máa jólùjẹ́rìí láàrin wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́rìí núhun ni wọ́n jẹ́rìí àwọn tó kù náà.
الإسلام دين الوسطية، الإسلام دين الوسطية.
Ẹ̀yìn náà wàá mú wa lọ síbi yìí pé wàsàtíyà yìí gan ibo ni wọ́n ti kà wánà rẹ̀.
من أين استمدت الوسطية؟
Istamadat.
ولقد
Kó jọ yàní pé istamadati ibo ló ti gbàgbára káyọ̀ pé nǹkan gbàgbára ibo ló ti lágbára tí wàsàtíyà yẹn ti di nǹkan tó lágbára ibo gangan ni.
ولقد أجاب العلماء بأن المسلمين جميعا ليس بإدراكه أن يصلوا إلى هذا الشعار بواسطة عقلهم.
Àwọn àfáà ní gbogbo tá à ń pè mùsùlùmí pátápátá.
ليس في إدراكه أن يصلوا إلى هذا الشعار.
Agbára wọn ọ̀ka kí wọ́n lè lágbára débi yí pé kí wọ́n rọ́nà débi yí pé wọ́n fẹ́ jókòó yìí fúnra wọn lógo tàwí kí mùsùlùmí ó wá lágbára débi pé ó fẹ́ kírètì ẹ̀ fún rẹ̀.
بواسطة عقلهم.
Pẹ̀lú làákàyè rárá o.
وإنما جاءت هذه الوسطية من منهج الله ونظامه في القرآن الكريم.
Ọlọ́run fúnra ara rẹ̀ mọ́níájú Ọlọ́run Nìsọ́ọ̀mù Ọlọ́run ètò rẹ̀ nínú Alukurani, Ọlọ́run fún rẹ̀ ló gbé lẹ̀ ló lẹ̀ mọ́ wọn dáadáa pé kó ṣe pẹ́ kí aṣọ tọ́lọ́run bá dábọ̀ yẹn lọ́rùn ní fìtì yẹn.
Kí aṣọ tí Ọlọ́run bá tó bá dábọ̀ yẹn lọ́rùn náà ní bíìtì èèyàn.
Kò sẹ́ni tọ́mọ yẹn dírẹ́sì bí Ọlọ́run.
Ọ̀wọ́ sẹ́ni tọ́mọ yẹn dírẹ́sì yẹn bí Ọlọ́run.
Kò sì sẹ́ni tọ́mọ yẹn sọ sí òhò lẹ́yìn Ọlọ́run.
Kò sẹ́ni tọ́mọ yẹn sọ sí òhò lẹ́yìn Ọlọ́run ọba.
Kó dákun kó má gba aṣọ lára wa.
Ọlọ́run dákun má gbàsọ lára wa.
Àtàsọ mànàwí.
Àtàsọ mànàwí.
Àti ìsí.
Àti ìsí.
Kọ́mọ gbà kan nú ẹ.
Wọ́n gbà kankan bí Ọlọ́run.
Torí aṣọ méjì náà lọ́rùn sáà ní bẹ.
يواري سوآتكم قد أنزلنا إليكم لباسا يواري سوآتكم ولباس التقوى.
Aṣọ méjèèjì náà ni àti mànàwí àti ìsínú. So agbára ẹ̀dá ọ̀ka mọ́níájú Ọlọ́run tó gbé wá ni nítorí wàá mọ̀ pé mọ́níájú Ọlọ́run ni wàsàtíyà yẹn.